Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọ̀ ẹ jáde o.
Bọ́lẹ̀.
Ẹ ṣe sùúrù. Láti o. Zazu. Zazu.
Wèrè ṣe wèrè tún ṣe sẹ. All men in agbada, ẹ fi sáà ní gbogbo wa yíra wa ká kọ́kọ́ ṣàdúrà.
Let's pray, please. Let's pray.
Please move back for us. All men in agbada, form a big circle. All men in agbada, form a big circle.
Ẹ jọ̀ọ́, thank you very much.
Ẹ máa bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Let's pray, let's pray, let's pray.
All men in agbada, form a big circle.
Let's
Men of the press, gentlemen of the press, please move back. Okay, ẹ jẹ́ ká circle. All men in agbada, please. All men in agbada.
Ẹ jẹ́ ká máa kó máa light, kó ní kò ní máa light.
Fẹ́mi, àwọn press wà mí, Fẹ́mi, press wà mí, Fẹ́mi.
Brand ló máa bàjẹ́.
Ó kọ́ bá brand mi jẹ́ ní kẹ́lẹ́ yẹ. Ọlọ́run bá brand yẹn jẹ́ ṣáà.
Fídíò ẹni ó wà lọ́wọ́ ọmọ tó
Ọlọ́run á ti mọ ìbẹ̀rẹ̀ ànímọ̀ òpin. Ẹni tó máa dá léèrò ní wà rẹ̀. Wọn ò ní fẹ́ kún lògbà. They will never know a better yesterday. Òkè lọ́wọ́ àwọn ò ní jábọ́. Gbogbo àdáwọlé àwọn yọrí sí rere. Àbá yín kò mọ̀. Ọkùnrin àbíró. Obìnrin àbíyè. Ilé yóò ní dàrú. Àsìkò tó gbéyàwó ní kábàámọ̀ rẹ̀. Oníṣẹ́ká àgbà tí mo dẹ̀ má lágbà òkè òkè ló máa máa lọ. Tó ti wà lókè òní jábọ́. Àní wá ẹtì. Nǹkan ìlànà bẹ́ẹ̀ ṣe ànífẹ́kún rẹ̀ lọ́wọ́. Gbogbo èrò ọkọ̀ wá sí ẹni dáadáa kọ́nà jẹ́ kó ṣe. Gbogbo ẹ tó wà ń bí tó bá níbi lọ́kàn kíbi kó bá o. Ẹ tó bá níbi lọ́kàn kiri kó bá o. Láti máa lọ ṣe rere.
Ẹ mo fẹ́ fi bísímìlà ìbẹ̀rẹ̀ báyìí, ìrìn àjò yẹn kọ́ ló ń bá a bẹ̀rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا هو يا من لا هو إلا هو، يا من لا إله إلا هو، يا هو يا من لا هو إلا هو، يا من لا إله إلا هو. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يئوده حفظهما، ولا يئوده حفظهما، ولا يئوده حفظهما، وهو العلي العظيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا حول ولا قوة إلا بالله.
Zazu. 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 Ẹ gba bá tí a Let's go.
Wọ́n ní kò yá wọn bó ṣe máa fún wa létí.
Zazu. Let's go, let's go, let's go.
Zazu.
Okay. Zazu. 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 Adimi.
Agbárí ọ̀rẹ́ mi.
Let's move, let's move, let's move. Let's move. Ọ̀nà ṣìjì, ọ̀nà ṣìjì, let's move. Hey, Baba. Move, move, ọ̀nà ṣìjì yẹn, let's move, let's move. Ó yá náà, bàbá ẹ̀ wọ slippers gidi, àbí kẹ́ ẹ ju slippers yẹn lẹ̀ náà.
Ó pà. Ó ṣe.
Ẹni sùn, ẹ jẹ́ kó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.